Ìtàgé Tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Ẹ mú kí gbogbo ẹ̀yin tèmi nílé, lọ́kùnrin lóbìnrin, tọmọdé tàgbà, takọ àti abo, báwo ni? Ṣé dáadáa la tún bá yín lórí ètò lónìí? Báwo ni weekend yín? Àdẹ̀kù ọjọ́ ajé yìí o, a kú ọ̀sẹ̀ tuntun tó wọlé ní oníwẹ́rẹ́dìwẹ́rẹ́ ti kà yìí. Mo gbàdúrà pé láṣẹ Elédùmarè ọba, àtàjèrè kájé ó máa bugbàjẹ́, ajé ògúngún nísọ̀ onísọ̀ ọbòjì á fi ilé wa ṣe bùgbé, á fi ọ̀dẹ̀dẹ̀ wa báyìí ibẹ̀ ló máa tẹ̀ka sí, léyìí tó túmọ̀ sí pé a máa rájé jẹun pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ wo ẹ̀yin tèmi, tìfẹ́ tọ̀ọ̀la tìbùkún àti ayọ̀ tó pọ̀ rẹpẹtẹ òní mo fi ń kí yín káàbọ̀ sí orí ètò, ètò ti tèmi, ètò títí yín, ètò ti gbogbo wa pátápátá, ètò tó dùn yẹn náà ni ẹ tí já sí. Fàájì làwà lètò tẹ́ bá gbọ́, ètò ní Fàájì làwà. Bẹ́ẹ̀ ni ẹ̀dẹ̀ tí wọ́n pé tẹ́ bá ti ń rí mi lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín báyìí ní gbogbo ọjọ́ ajé, ẹ ti mọ̀ pé èmi nìkan kọ́ ni mo wá. Àmọ́ kí n tó já yín sẹ́ni tá a jọ wá, ẹ jẹ́ kí èmi kọ́kọ́ ṣe kí ni kí n já yín sí, torí mo mọ̀ pé àwọn kan wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jọ ìwà lẹ́ni ni. Fẹ́yìn fún mi kí a dé tí gbogbo ènìyàn mọ̀ sí Omidan Ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ó ní ó sì tó ṣá pápá tó ṣá proper. Tẹ̀wá gbọ́ mọ́ wọn nílùú Àkúrẹ́, olóyè mẹ́kùn ọmọ àmúdà sílẹ̀ wọ́n gbẹnu pa ni. Ọmọlúgbà ìlà wọn ni kò ń dín, bẹ́ẹ̀ ni kò kí ń lé, torí tó bá ti dín báyìí a gbọ́dọ̀ rà sí ni, tó bá dẹ̀ wá lé nǹkan wọn ni a máa pa àsọsẹ́nu ni, a máa pa jẹ ni. Ọmọ tọ̀họ́rọ̀ kùtù ṣalákòrú tẹ́wọ́n gbọ́ Pẹ́lẹ́ngẹ́ special, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Aṣọ bọ́tò nǹkan àwa yìí náà ni, kò sí ìtẹ́ ẹ pè mí tí mi ò ní jẹ́. Ẹ̀yin tèmi lórí ètò lónìí, tẹ́ bá ń gbọ́ kànga sọ kùtù pàwù, gbogbo ẹ̀ pátápátá òun ló máa ṣẹlẹ̀. Ẹ kí n tó wá já yín sẹ́ni tá a jọ wà lórí ètò lónìí, ṣé kí n já yín sí kí n tó sọ nǹkan tí mo mú wá fún yín? Ẹ jẹ́ n já yín sí. Ẹni tá a jọ wà lórí ètò lónìí, ẹ̀ka tí mọ̀ náà ni Ọ̀pẹ́lẹ́ngẹ́ ọkùnrin yẹn náà ní Fẹ́mi Làjì. Bá mi ṣe kí ní ẹ̀ fáwọn ará ilé kan máa mọ̀.
Ẹ kú lé gbogbo ara létí ń gbọ́ mi lórí ètò lọ́jọ́ tí ò ní. Fẹ́mi Làjì náà ni. Tí ẹ bá ti rí mi bẹ́ẹ̀, ti mọ̀ wípé ọ̀pẹ́lẹ́ngẹ́ tó ṣubú làwọn táwọ̀ fọ́. Mo ní tí mo ṣubú lódó tó fọ́ pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Bẹ́ẹ̀ ni àwa lọmọ olúmàgbọ́n, ọmọ olúmèrè àyàyó. Bẹ́ẹ̀ ni ọmọ olólùbí ẹni ẹ̀rí ti bí ẹni gbé yé èmi ló làwọn máa bà rírì. Mo kí gbogbo pátá káàbọ̀ sórí ètò lọ́jọ́ tòní. Fẹ́mi fún mi ṣèbà náà, ẹ̀kọ́ kẹ́mi kan ṣèbà. Mo ní mo ṣèbà gbogbo ajónilọ, mo ṣèbà ènìyàn, mo ṣèbà ọmọ ọwọ́, mo ṣèbà ọmọ ìrìnsẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní tẹ́kọ̀ ló bá júbà ilẹ̀, ilẹ̀ alanu fún ni. Mo ní ẹjọ́ ojú wa ṣe lọ́jọ́ tòní, nítorí pé kí ni ibà lẹ́rìnjú ní gbó lọ́jọ́ kìíní àná tó fi tóbi jù, ibà ní ẹ̀fọ́n jú tó fi yọ̀wó lórí ṣàràṣà, ibà ní kìnìún jú tó fi jọba ẹ̀gàn. Ọlọ́jọ́ òní mo ní ajúbà kíbà wa kó máa ṣe ibà. Fàájì làwọn lè tò tí ẹ ti máa ṣe kí ni ẹ ti máa ń retí gbogbo jáde àti ẹ ti dé náà nìyẹn. Lẹ́ni tí ń sọjọ́ ajé, ó ti jẹ́ kẹ́ mọ̀ pé kí ni gbọ́ngbọ́n aṣọ kùtùkù àtúnṣe kí ni.
Ó máa wù ní bẹ́ẹ̀.
Àtúlù ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Fàájì la wà.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin tèmi nílé, àwọn àgbà bọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní pé ẹni kí ni wọ́n sọ, ṣé kí n já yín sí kan tó sọ? Bẹ́ẹ̀ni, wọ́n sọ pé tí ọmọdé ò bá jòbì, àgbà gan kò tiẹ̀ lè joyè.
Joyè.
Fẹ́mi Làjì, tọmọdé kò bá jòbì,
àgbà ò lè joyè.
Tọmọdé ò bá jòbì, Ẹ ti wá ń wò pé kí ni nǹkan tí mo tún sọ.
àgbà ò lè joyè.
Ìyẹn túmọ̀ sí wípé ká máa fi ọ̀wọ̀ ọ̀wọ̀ pé àwa jẹ́ àgbàlagbà. Ìyẹn ò sọ pé ká máa fi ojú tẹ́ńbẹ́lú, ká máa fi wo ọmọdé ilé wa. Àgbà tó bá fẹ́ kí wọ́n fi iyì àgbà àti ọlá kan fi wọ òun, òun náà gbọ́dọ̀ mọ̀ bá a ṣe ń fi ọlá fún ọmọ kékeré, nítorí pé kí ni kéèyàn ká máa fi iyì fúnra wa, kò ní ṣe pé èèyàn dàgbà. Èèyàn mi báyìí ó tiẹ̀ máa dàgbà, wọ́n máa sọ pé torí àwọn dàgbà báyìí, wọ́n máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sọ́mọdé ni, wọn ò ní mọ̀ bọ́ ṣe máa bọ́mọdé sọ̀rọ̀ pé torí ó ti jọ́mọdé ẹ̀ ṣe bí mo jù ú lọ. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, nítorí pé kí ni ọmọdé tá àná nílé ní, ọmọdé tá a ṣe nǹkan tó yẹ ká ṣe fún lẹ́ni, tó bá dàgbà, tóun náà bá wà nípò àgbà, ó lè má rántí wa o.
Ìtàgé Tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Mummy, daddy, can you say sorry? Ṣé ẹ lè sọ sorry tẹ́ ẹ bá ti ṣe ọmọ yín?
Torí gbogbo wa pátápátá ẹlẹ́ran ara ni wá. Nǹkan tá a dẹ̀ fi ń jẹ́nìyàn ni pé kò sí ká má ṣe àṣemáṣe. Bọ́mọ ṣe ń ṣe òbí lòbí náà ṣe ń ṣe ọmọ, torí ọ̀pọ̀ ọgbà báyìí lòbí máa ti nà ọmọ, máa ti rò pé Táyélolú, ìwà ló ṣe kinní yẹn. Ẹ níwọ̀n pé kì í ṣe Táyélolú, ẹ ti nà ó gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Ìgbà tá ẹ bá ti wá rí i pé kì í ṣe Táyé ló ṣe kinní yẹn, ṣé ẹ̀yin máa ń ṣe à ọmọ mi, má bínú ẹ̀ẹ̀kan, má bínú bí mo ṣe nà ẹ́, ṣé máa ti ẹ̀ ń bẹ ọmọ yín? Ẹ kí ni ìdí? Bẹ́ẹ̀ ni, ṣé ẹ̀yin lè ṣe sorry fún ọmọ yín tẹ́ ẹ bá kí wá? Torí àwọn mummy kan wà bọ́ ṣe wà yẹn, mummy yẹn ń wò mí, ẹ̀yin ẹ̀ sọ sorry fọmọ yín rí? Àwọn òbí mi ìfẹ́ mi, èyí tó máa fi ṣe sorry fún ọmọ wọn, wọ́n kúkú máa rà nǹkan fún ni. "Ah, ọmọ mi, wo, mo dẹ̀ bá ra kinní kan wá o," wọ́n máa tù ú lójú bó àti sọ sorry yẹn. Mo mọ̀ pé tí màá mi bá wo kinní yìí, wọ́n máa rí, torí straight bullet yẹn ó hit mọ́ mi in the chest ni. Wọ́n ní sọ sorry, wọ́n tẹ̀ lè sọ sorry yẹn. Èyí tó máa fi ṣe sorry báyìí, wọ́n máa lọ máa ra gift. Òbí mi máa lọ máa ra gift fọ́mọ ẹ̀ ní, àbí kó tiẹ̀ ní Táyé, ẹ báwo ni, ṣó ti jẹun, ṣó ti ra kinní kan, ṣó ti ra kinní kan? Wọ́n fi gbogbo yẹn, wọ́n fi ń tù ú lójú ní. Irọ́, ẹ sọ sorry yẹn. Ṣé ẹ̀yin, kí ni ìdí tẹ̀ kàn fi lè ṣe sorry? Ẹ̀yin tèmi nílé, ẹ máa pè àwa. Hello, hello, ẹ káàsán mà, kí lorúkọ yín àti pé bọ́lẹ̀ tí ń pè? Yes ma, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Kí lorúkọ yín mà? Ma? Hello ma. Hello, hello ma.
Hello, máa ń gbọ́ yín mà, ẹ bá wa dá sétò mà, fàájì láwa láwa mà.
Ọ̀nà ti rí. Ẹ̀yin tèmi nílé, ẹ máa pè wọlé, ẹ jẹ́ ká mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe lábẹ́tẹ̀ ti yín. Mummy, iṣẹ́ ẹ̀yin mà, ó tiẹ̀ ṣọ́ mi pé kò sí mummy tó máa ń sọ sorry. Àfi bí èèwọ̀ iṣẹ́ ẹ̀yin.
Àwa daddy máa ń sọ sorry.
Ee daddy, nínú 100%, bóyá ká níbi 50-50.
Èmi pé àwọn daddy tó wà nílé.
Hello, hello.
Ah, Ó ṣeé ṣe kó jẹ́ ojú òpó yẹn ló fẹ́ máa ṣe.
Ah.
Ẹ máa pè wọlé, ẹ máa pè wọlé.
Ó tiẹ̀ lágbá. Hello.
Ẹ wo, kò ń ṣe. Hello.
Ah. Ẹ̀yin òbí nílé, ṣé ẹ̀yin máa ń. Hello, hello, kí lórúkọ yín àti pé bọ́lẹ̀ tí ń pè sá? Ah, ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ ètò Fàájì la wà. Tẹ́ ẹ bá ti ń pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ máa yí ẹ̀rọ amóhùnmáwòrán yẹn, ẹ máa yí volume ẹ̀ sísàlẹ̀, ẹ máa yí sísàlẹ̀. Wọn ẹ ló mọ́.
Ẹ káàsán mà. Hello mà.
Kí lórúkọ yín mà? Hello. Ah. Ee, ojú gbogbo èèyàn fẹ́ pè.
Ọ̀rọ̀ tó ṣe pé ọ̀rọ̀ tó wà
Mo sọ fún ẹlẹ́kọ̀ọ́ pé stray bullet ni ó ti lọ́ọ́ bá everybody. Ẹ̀yin mummies nílé, ẹ̀yin daddies, ṣe ní bí gbólóhùn yẹn bó ṣe kéré tó. Hello, hello sir, kí lórúkọ yín àti pé bọ́lẹ̀ tí ń pè? Ah, ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ wa. Hello, bẹ́ẹ̀ ni, ẹ bá wa dá sétò sir. Bẹ́ẹ̀ ni sir, ẹ ṣé gan ni sir, ọ̀gbẹ́ni Daniel.
À ń
Bẹ́ẹ̀ sir, à ń gbọ́ yín sir.
Bẹ́ẹ̀ ni, orí ìtàgé tẹlifíṣàn lẹ́wà ṣẹ́ bá a dá sí ètò sà. À ń gbọ́ yín sà.
Hello sir, à ń gbọ́ yín sir. Bẹ́ẹ̀ ni, ìtàgé lẹwà, ìtàgé ni, bẹ́ẹ̀ ni sir. Ah. Hello. Bẹ́ẹ̀ sir, ẹ bá wa dá sétò sir, ẹ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín lọlẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ wa?
Hello. Ah. Ẹ̀yin tèmi, tẹ bá ṣáà ti pe nọ́mbà tó wà lórí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín yẹn, kẹ́ ẹ ti mọ̀ pé ìtàgé lè wà. Bẹ́ẹ̀ ni, ìtàgé ni. Orí ètò Fàájì làwà yẹn gangan gan ni kẹ́ẹ̀kan dá sí. Ẹ bá ti sọ orúkọ yín, tẹ ti sọ bí tẹ ti ń pè, ẹ kàn jẹ́ ká mọ̀ bóyá ẹ̀yin máa ń sọ sorry lábẹ́tẹ̀ yín àbí wọ́n máa ń sọ sorry fún yín. Hello.
Mà. Hello mà, à ń gbọ́ yín mà, kí ló kọ́ yín àti ibùdó tí ń pè wá?
Ah.
Ah, ó dà pé ojú òpó wa yẹn bí a network ibi tí wọ́n wà ní.
Ṣe ní láàánú, ṣe láàánú.
Ojú Hello, ó ti wọlé. Hello, kí lórúkọ yín sà àti pé bó lẹ ti ń pè?
Hello.
Hello, kí lórúkọ yín sà àti pé bó lẹ ti ń pè?
Hello, láti Nájà ni a ti ń pè. Orúkọ mi ṣe ìdájọ́ rírà.
Ah, ẹ ṣé gan ni tẹ́ ẹ pè wá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Ẹ bá wa dá sí mà.
Ẹ̀lẹ́.
Yes ma.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan ni mà.
Ọlọ́run tó mà.
Lórí ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, ó dáa kó fi máa ṣe sọ́ọ̀rì fáwọn ọmọ. Kálukú ló lẹ́lẹ́dàá tiẹ̀. Kálukú ló lẹ́lẹ́dàá tiẹ̀. Ó dáa kí ẹ̀ ṣe sọ́ọ̀rì fọmọ. Ọmọ gbọ́mọ tó yẹn bá ṣe ọmọ, kéèyàn bí ọmọ. Kéèyàn dẹ̀ yóò yé wọn pé tẹ́yìn tó bá ṣe èyí náà. Hello?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín, mọ́mì.
Hello?
Hello, hello, à ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín mà.
Ẹ̀hẹ́n, ká dẹ̀ jẹ́ kó máa yé wọn pé téèyàn bá jẹ èèyàn, pàápàá jùlọ àwọn ọkùnrin wa, wọ́n bẹ̀rẹ̀ láti ilé. Kéèyàn máa fi yé wọn bọ́n ṣe ń ṣe sọ́ọ̀rì tó gbà táwọn náà bá di oníyàwó lé, wọ́n lè mọ ọ̀tún yàtọ̀ tó sí àtúntò bá ṣe àwọn tó máa ṣe sọ́ọ̀rì fún wọn.
ẹ o. Wọn.
Kó lè mọ́ wọn lára láti ilé.
Òótọ́.
Ọmọ lẹ́lẹ́dàá tàwa náà ní tiwa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tọ́ bá dẹ̀ tàwa ká jẹ́ kó yé wọn tí wọn bá wọn láti ṣe sọ́ọ̀rì fún wa tó tó. Béèyàn bá ṣe ẹ̀yìn tó sáàkì wọn ṣe sọ́ọ̀rì. Ṣé káwọn ọmọ wa káwọn náà lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo mọ́mí, Ẹ ṣé gan mà, ẹ ṣé gan mà.
Ẹ ṣé gan ni mà.
Òun lẹ ti gbọ́ tí mọ́mì ti sọ láti ilé yẹn.
Bẹ́ẹ̀ni, mọ́mì sọ wípé kálukú òun ló ní ẹlẹ́dàá tiẹ̀. Pé ká dẹ̀ máa kọ́ àwọn ọmọ ìbọn ṣe ń sọ sọ́ọ̀rì náà. Nítorí pé kí ni wọ́n ní, pàápàá jùlọ àwọn ọmọkùnrin ló ṣe ṣe pé àwọn ọkùnrin míì báyìí wọ́n máa máa ṣàgídí ni, wọ́n ò ní lè sọ sọ́ọ̀rì sí ìyàwó wọn.
Èmi argue Èmi tẹ̀lé argue.
Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.